Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Suad.
Ó dún lẹ́nu, ó dùn sàn, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Báwo ló ṣe ń dún bí newscaster? Má bínú, báwo ni? Ṣé wàá pa?
Báwo ni mo ṣe ń dún bí newscaster ní ìsọ tún ti bẹ̀rẹ̀? Ẹ mo wà pa, mo wà pa, ìwọ ńkọ́, báwo ni?
Mo wà pa ọ́, mo wà dáadáa, ara mi yá, ó ṣá prapra.
Báwo Hey, that's nǹkan tá a fẹ́ràn nìyẹn. Báwo lọ̀sẹ̀?
Ọ̀sẹ̀ mi ṣá, ọ̀sẹ̀ mi ó dàbí pé ó kọjá ní kí ni blink of an eye ní Yorùbá? Ó kọjá ní blink of an eye torí
Ìṣẹ́jú kan.
Ní ẹ̀hẹ́n, bí ìṣẹ́jú kan ní ọ̀sẹ̀ yìí ṣe rí. Pẹ̀lú bó ṣe rí bí ìṣẹ́jú kan, ó dà pé mi ì tí ì rí ẹ láti ọ̀sẹ̀ tó pọ̀. Ó busy gan. Mo ní gbogbo nǹkan tí mo ṣe lọ́sẹ̀ yìí, iṣẹ́ kan ni. Iṣẹ́ tó fún wa láti ilé ìwé ẹ̀kọ́ gíga ni o. Òun ni mo tẹra mọ́ o. Iṣẹ́ pọ̀, a ṣe research, a kọ́, a plan, a dẹ̀ tí parí. Ṣá bí ọ̀sẹ̀ mi ṣe lọ nìyẹn o. Àmọ́ ní ọjọ́, oh, mo fẹ́ ní pé ní ọjọ́
Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní pé Mo ní pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní pé ṣo ti submit ẹ̀ àbó o ò tí submit ẹ̀?
Tó bá ti di alẹ́ yìí, mo máa ṣe final reading àti final edit.
Okay.
Tó bá dẹ̀ ti di ọjọ́ àárọ̀ ọjọ́ Tuesday, màá tún kà á lẹ́ẹ̀kan sí i, kí n fúnra mi ní distance láti paper yẹn. Màá wá submit ẹ̀ ní ọjọ́ Tuesday ní agbára Ọlọ́run.
Yeah.
Kọ́lọ́run ṣọ́ wa dìgbà náà. Àmọ́ mo ní ọjọ́ Ẹtì, mo ṣiṣẹ́, nǹkan tí mo ṣe nìkan ni iṣẹ́ ilé ìwé ẹ̀kọ́ gíga mi.
Àmín ya.
Àmọ́ mo fún mi ní àsìkò láti sinmi díẹ̀. So láti àsìkò, láti wákàtí 9 títí di wákàtí 4, mo ń ṣiṣẹ́ lórí. Àmọ́ mo mú àsìkò láti jẹun láàárín, mo lọ kí Jímọ̀, mo dẹ̀ lọ sí bookshop kí n kàn rìn fún bí 10, 15 minutes kí n má, kí orí mi má lọ pa, ẹ̀hẹn, kí n má lọ gbàgbé gbogbo nǹkan tí mo fẹ́ kọ sílẹ̀.
Yeah, sir. Àbí kí àbí kí orí ẹ̀ má lọ pa. Ṣé lè lo ti ṣiṣẹ́ àbí o lọ ṣiṣẹ́ níta?
No, mo lọ sí cafe torí mo fẹ́ lọ sí, ó ti pẹ́ tí mo ti lọ sí Juma. So mo torí náà mo lọ ṣiṣẹ́ ní coffee shop kan tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí.
Okay. Oh, yeah, dáa.
Ìwọ kọ́, báwo lọ̀sẹ̀ tiẹ̀ náà?
Okay. Ọ̀sẹ̀ yìí, ah, ọ̀sẹ̀ tó dára ni. Ṣùgbọ́n, you know that is my, I feel like this is my thing. Ṣùgbọ́n mo ní nǹkan púpọ̀, mo ní nǹkan púpọ̀ díẹ̀ láti ṣe.
Mo sọ ṣùgbọ́n.
Mo máa ń kọ́ àwọn èèyàn ní software engineer, abeg don't come. Mo máa ń kọ́ àwọn èèyàn ní coding.
Engineering tó jẹ́ ti software.
Engineering software. So mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwọn kí ni classes, mo ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ sí máa kọ́ àwọn èèyàn ní ọ̀sẹ̀ yìí. So ìyẹn tún gba time, ó gba wákàtí mi díẹ̀. Mo dẹ̀ iṣẹ́ mi yòókù náà mo tún ṣe àwọn yẹn náà. So yeah, ọ̀sẹ̀ yẹn, comme ci comme ça bá ṣe máa ń sọ. Ọ̀sẹ̀ tó wà okay ṣáà ni. But nǹkan tó tẹ̀ wá lónìí, actually lónìí mo wà nínú mọ́tò pẹ̀lú like bàbá mi àti àwọn ìyá kan àti àwọn ìyá kan. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ bí àwọn ọmọ òde tòní. Wọ́n ò mọ̀ pé mo tẹ̀ ń ṣe ọ̀rẹ́ méjì o. But àwọn wọ́n kàn tẹ̀ sọ, mi ò tẹ̀ mọ̀ bó ṣe bẹ̀rẹ̀, wọ́n kàn ṣáà bẹ̀rẹ̀ sí máa sọ pé àwọn ọmọ òde tòní nísìnyí wọn mọ Yorùbá sọ. Àwọn tí kò tí even though pé wọn mọ Yorùbá sọ náà, wọn tún kí ni understand,
Wọn
wọn understand àbí àwọn òbí wa ṣe àbí bóyá fura ṣáwọ̀ ṣáà mọ, kò yé wọn bí àwọn òbí táwọn òbí bá ń ṣẹ́jú sí wọn àbí wọ́n fún wọn lábàrá àbí wọ́n yí wọn lẹ́ẹ̀kan lọ pé "Ah, má ṣe, má ṣe yẹn, má ṣe yẹn."
wọn ò fura sí. Oh. Wọn kì í gbọ́.
Èmi dẹ̀ wọn ò fura sí rárá. Èmi dẹ̀ mo dẹ̀ rántí ìgbà tí mo wà ní kékeré. Ìyá mi tá bá ti wà ń ta tó bá ti ṣẹ́jú sí mi báyìí, o ti mọ̀ pé o ò gbọ́dọ̀ jẹun bẹ̀, o ò gbọ́dọ̀ gbà nǹkan kan, kó jókòó síbi tó wà ní. But ṣùgbọ́n nísìnyí àwọn ọmọ òde tòní wọ́n lè wọ́n ní pé kí ló ṣojú yín? Tó máa ń ní kí ló ṣojú yín?
Oh my God.
But yeah, and èmi gan rí i pé nísìnyí, like nígbà tí mo wà kékeré nísìnyí, téèyàn bá fún mi lówó, Màá lọ bá, like, màá lọ fún àwọn òbí mi.
Lóòótọ́ ni.
Pé, ah, lágbájá fún mi lówó. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi ò kì í rówó yẹn padà. Wọ́n máa ní pé wọ́n máa bá mi save ẹ̀. Láti save yẹn lọ́ máa di pé ṣé ò jẹun nílé, ṣé ò wọṣọ sára, ṣé ò jáde, ṣé ò ìwọ tí wọ́n bí mi fún owó ẹ̀.
Àbí? Oh my God, trauma, PTSD. Báwo lẹ ṣe máa sọ yẹn Yorùbá?
PTSD mi ò mọ̀. But nísìnyí tí mo tún wá tún di àgbàlagbà, tí èèyàn kan máa fún mi lówó níta, màá sì sọ fún àwọn òbí mi pé, ah, lágbájá fún mi lówó, ẹ bá mi kí o. But mi ò mọ̀ ṣé same thing ṣẹlẹ̀ ní ìdílé tiẹ̀ àti ní ìyá pẹ̀lú àwọn òbí ẹ.
Oh my God.
Oh my God.
Mummy mi, wọ́n fẹ́ràn kó máa ṣe, wọ́n fẹ́ràn kó máa fún yín ní kí ni signs? Kí ni signs ní Yorùbá? Ah, ṣé àwòrán? No, it's not àwòrán. Anyways, wọ́n ṣáà, ẹ̀hẹ̀n, wọ́n fẹ́ràn kó máa fún ẹ ní.
Àpẹẹrẹ, ṣé àpẹẹrẹ, àpẹẹrẹ.
Wọ́n ti máa sọ fún yẹn láti ilé actually pé tí bá lọ síbí báyìí ẹ má jẹun bẹ́ẹ̀ o. Tébi bá ń pa ẹ́ tó tí, I mean, normally ebi ò kí ń pa ẹ́, but ẹ mọ̀ pé tí ọmọ kékeré bá rí èèyàn tó ń jẹun, ebi máa ń pa wọ́n immediately. I feel, so wọ́n ti fún wọn ní signs yẹn. Wọ́n tiẹ̀ ní ṣẹ́jú, wọ́n kàn máa wò ẹ́ bákan ṣá. Tó bá ti rí wíwò yẹn, o ti mọ̀ pé o ò gbọdọ̀ ṣe anything, full stop. Literally, like, o ò gbọdọ̀, literally.
Kò jókòó jẹ́.
So bó ṣe rí nílé wa náà nìyẹn o. Tó bá dẹ̀ ṣe nǹkan tó bá ní pé kó má ṣe, bóyá o rí sign, o dẹ̀ ṣe bí pé o rí sign. Tó bá ti délé, o máa jẹ bàbá ńlá ìyà. Mo mọ̀ pé mummy wọn ní kí ló ń pe what's wọ́n ní wọ́n ní pankẹ́rẹ́ bíi márùn-ún.
Ọ̀pọ̀ lẹ́yìn kọ̀bọ̀kọ̀.
Kò ń ṣe kòbókò, wọ́n kàn ní ẹ̀ bíi márùn-ún.
Ọ̀pankẹ́rẹ́, okay. Oh, pankẹ́rẹ́.
Ohun tó máa ń tínrín yẹn, cane. Wọ́n máa ní kan nínú kí ni sitting room, nínú sitting room. Wọ́n máa ní kan nínú yàrá wọn, wọ́n máa ní kan nínú toilet. Torí pé wọ́n mọ̀ pé àwọn èèyàn máa ń, wọ́n máa ń kí ni hide, wọ́n máa ń hide ẹ̀ torí pé àwọn alẹ́ àwọn aunties àti àwọn cousins kan tó máa ń gbá, tó máa ń bá wọn gbé.
Nínú toilet. Eh,
And o mọ̀ pé tí èèyàn bá ṣe nǹkan tí ò dáa, o ti mọ̀ pé ìyà ló máa jẹ ẹ́.
eh,
So wọ́n ti máa lọ hide ẹgba náà, ẹ̀hẹn, ẹgba ni wọ́n lọ hide ẹgba yẹn.
mhm. Ah,
Torí ẹ ló ṣe ní mẹ́ta. Wọ́n máa ní kan lábẹ́ bẹ́ẹ̀dì. Ah! Kó tó bá ti hide kan báyìí, kó tó ṣẹ́jú, wọ́n ti mú mi jáde.
wàhálà.
So nígbà míì wọ́n máa ní pé kó lọ ra ẹgba tí wọ́n máa fi jẹ, tí wọ́n fi nà ẹ́.
Oh.
Wàhálà.
Lára wa.
Ah!
Oh,
Ó sad, ó sad, ó sad. Mo jẹ ẹgba díẹ̀ nígbà tí mo wà ní kékeré.
sorry.
But bó ṣe rí nìyẹn o nílé wa náà.
Yeah.
Ó máa ṣẹ́jú sí ẹ, ó lè ranjú sí ẹ, ó lè ṣe nǹkan, ó lè já ẹ léèékánná. Ó lè sunkún kò máa rẹ́rìn-ín.
Okay. So mo ní ìbéèrè kan fún ẹ tó já tó já tó tó já mọ́ I guess àkọlé wa fún tòní.
Oh my God. But yeah, bèrè.
Ìgbà tí a wà ní kékeré, kí ni ọ̀rọ̀ miss báyìí? I guess kí ni o fẹ́ràn jù nípa ìgbà tí o wà ní kékeré? So what was your childhood like? What do you miss about your childhood? Lédè Gẹ̀ẹ́sì.
First of all, kò sí nǹkan púpọ̀ tí mo miss láti childhood.
Mm.
Kò ń ṣe pé kò dá, torí pé majority of, what was majority? Majority of childhood mi ṣẹlẹ̀ ní boarding school. Ìgbà tí mo pé ọmọ ọdún 8, 8, ni mo lọ sí boarding school títí di ọmọ ọdún 14, 14, okay.
Mm. Mm. Mm.
Ni mo sì, so majority ní opinion mi, majority childhood mi nìyẹn.
Mm.
Mo dẹ̀ wà ní boarding school.
Mm.
Either mo wà ní boarding school àbí ká wà nílé kéwú nígbà táa wà lọ sílé kéwú láti Monday títí di Sunday, láti ọjọ́ àìkú títí di ọjọ́, àfi ọjọ́ Ẹtì, àfi ọjọ́ Friday torí Jímọ̀.
Ẹ́, ojoojúmọ́ lẹ̀ ń lọ ilé kéwú.
So torí Jímọ̀ a kì í lọ sílé kéwú.
Oh wow. Eh.
Àmọ́ láìsí ọjọ́ Jímọ̀, gbogbo ọjọ́ tó kù a máa ń lọ sílé kéwú. Tẹ́ bá ti kúrò ní
Ọjọ́ 6 nínú ọjọ́ 7 lẹ̀ ń lọ kéwú.
Mhm, mhm.
Ah, wow.
A dẹ̀ máa lọ láti tó bá ti parí Asri títí di tó bá ti máa kírun Maghrib, la máa jókòó sí mọ́ṣáláṣí, máa lọ kí, máa ṣe ilé kéwú. Mummy mi strict gan, oh, ṣá. So nǹkan tí mo miss, àmọ́ nǹkan tí mo miss ni pé ìgbà tí mo wà ní kékeré, mo ṣì ń ṣe ń sìn ṣá, but ìgbà tí mo wà ní kékeré, mo máa ń kàwé gan.
Mm.
Mo fẹ́ràn kí n máa kàwé torí bí mo ṣe máa escape reality mi nìyẹn.
Mm.
Mo dẹ̀ like kí n máa play games àti kí n máa wo àwọn tó máa ń play games.
Mm. Wow.
So ní literally ní ọjọ́ 2 tó kọjá, mò ń kọ, mò ń rántí kí ni game tó máa ń play tí àwọn èèyàn máa ń jókòó, tó máa ń sáré.
Mm.
Ìdí ọ̀rẹ́ mi lèmi fi sí ìdí ọ̀rẹ́ mi, ọmọ ọba Fáúsá.
Mi ò mọ̀, mi ò mọ̀ géèmù yẹn.
So there's game kan wà tó ń jẹ́ Ọmọọba Fáúsá. So ó máa sọ ọmọọba Fáúsá, kí ló fi ṣe Fáúsá, ọmọọba Kàlàbá, ó máa wẹ̀yìn owó ẹ̀yìn, má ṣe fófó fófó dá, ẹni bá wẹ̀yìn á jògìdì ẹlẹ́ran.
Mi ò mọ̀, mi ò pé mi ò rí àwọn.
So ẹni tó tí gbogbo èèyàn bá jókòó, gbogbo èèyàn máa jókòó rẹ̀. Èèyàn kan máa mú nǹkan dání, wọ́n máa sáré.
Mm.
So ẹni tó bá fi kíní ẹ̀ sí díẹ̀ ló máa wá dìde, ó máa wá sáré. Tó bá mú ẹni náà, ìwọ ló máa wá dìde, ló máa ṣe nǹkan yẹn. Mo dẹ̀ rántí pé téèyàn ò bá lọ́rẹ̀ẹ́ àbí táwọn èèyàn ò bá like ẹ, ìwọ nìkan ni wọ́n ò ní mú, ìwọ nìkan ni wọ́n ò ní gbé nǹkan sí díẹ̀.
Eh. Oh.
So mo máa jẹ́ kó mọ̀ pé wọn ò like ẹ. Mo kàn ronú ẹ ní ọjọ́ kan ni, torí mo fẹ́ ìwé next ìwé tí mo máa kọ, ó máa wà nǹkan díẹ̀ máa ṣẹlẹ̀ ní boarding school tó máa wà nínú ìwé yẹn.
Mm.
So mo wá ń rántí àwọn eré tá a ṣe nígbà yẹn.
Mm. Nǹkan tẹ́ máa tá máa ṣe máa ń ṣe nígbà yẹn.
So nǹkan tí mo miss nìyẹn. Àwọn bí àwọn ọmọdé ṣe máa ń ṣeré níta. Àwọn mummy mi ò jẹ́ ká lọ síta lọ ṣeré.
Mm.
So nǹkan tí wọ́n máa ń ṣe ó sad gan. A máa ń wò wọ́n látọjú window. So tó bá wà, tá bá wà lójú
Àwọn ọmọ get inside ní
àwọn ọmọ get inside ni wá o.
ṣé ò gbọ́ yẹn rí?
So tá bá ti wà ní ojú window la máa wo àwọn ọmọ tó kù tí wọ́n kì í ṣe àwọn ọmọ get inside tó máa ṣeré níta. Àwọn ọmọ tó máa falà, tó máa ṣe mọ̀ pé kí n sọ fún ẹ, ó sad. Bí mo ṣe mọ̀ bó ṣe ń play, kí ni, kí mo ṣe mọ̀ bó ṣe ń play sùwé. Bí mo ṣe mọ̀ bó ṣe ń ṣe eré sùwé.
Mo ti, oh, mi ò rántí mọ́. Eh, mm.
Ní láti pé mo ti ń mo máa ń wo àwọn èèyàn literally ojú window ni mo ti mọ̀ bó ṣe ń play sùwé.
Ojú window. Wow.
Ó sad. But anyways, ìgbà tá a lọ sí boarding school, so opportunity wà láti play gbogbo àwọn kíní yẹn. But nǹkan tí mo miss ni mo kàn miss láti, ẹ mọ̀ pé mo like kí n máa wo àwọn èèyàn ní cafe ni mo máa ń ṣe people watching.
Mm. Mm.
So mo miss yẹn láti ìgbà tí mo ti wà kékeré. Ìwọ ńkọ́, ṣe máa ń jáde? Kí ni ìwọ náà miss láti childhood tiẹ̀?
So nígbà tí mo wà ní kékeré, mi ò kí ń mi ò kí ń jáde púpọ̀ ná. Ṣùgbọ́n ibi tá à ń gbé orí ọ̀nà yẹn, gbogbo àwọn tó ń gbé ní iwájú ilé wa, ẹ̀yìn ilé wa, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ni wá.
Mm-hmm. Mm, mm-hmm, mm-hmm.
So tí n bá ti padà dé láti, tí n bá ti padà dé láti school, a máa ṣeré káàkiri.
Oh, that's nice. Mm.
Obìnrin kan gan wà tó ń gbé ní iwájú ilé wa.
Oh,
Ó kéré jù mí lọ, ṣùgbọ́n òun ni mo súnmọ́ sí jù nínú area tí máa ti dé láti school báyìí.
oh. Mm-hmm, mm-hmm,
A ti máa bọ́ síta, a ti máa bẹ̀rẹ̀ sí máa ṣeré. Um, I will not tell you all our bad habits, but ṣùgbọ́n a ṣáà máa ń ṣeré púpọ̀.
mm.
Ní school, ní school náà, I guess mo fẹ́ràn láti máa ṣeré paná.
Mm-hmm.
Téèyàn bá bi ẹ̀gbọ́n mi pé, ah, kí báwo ni Ọlámídé ṣe rí nígbà tó wà ní ilé ẹ̀kọ́ primary, á ní pé, ah, Ọlámídé dọ̀tí because tí n bá ti délé láti school, gbogbo ẹ̀yìn uniform mi láti dọ̀tí nítorí pé màá ti fi ara kolẹ̀.
Mm-hmm.
Ṣùgbọ́n mi ò rántí gbogbo ìyẹn, I'm a very classy girl.
Oh my God.
But mo máa ń ṣe ipá gidi nígbà tí mo wà kékeré.
Mm.
Ṣé o rántí mo dárúkọ àwọn eré kan, ṣé o rántí bojúbojú?
No. Oh my God. Mo rántí bojúbojú, but kí n tó sọ̀rọ̀ nípa bojúbojú, bó ṣe sọ pé ẹ̀gbọ́n ẹ̀ máa ní pé ó dọ̀tí, ó rán mi létí nípa àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí mi.
Àti
Èmi gan same ni, tí n bá ti délé gbogbo orúnkún mi, ó ti máa funfun.
mm,
Gbogbo
ah, that's funny.
Anyways, yeah, fun times. But mo rántí bojúbojú, bojúbojú ni, ah, kí ni elite ní Yorùbá?
Ṣé ká kọ́kọ́ àfi ẹ̀rí?
It's a elite game ni.
Ṣé ká kọ́kọ́ ṣe ìtumọ̀ àbí ká kọ́kọ́ sọ fún wọn bí àwọn èèyàn ṣe máa ta bojúbojú? Ṣé eré yẹn ṣé n tó jọra pọ̀ mọ́ wà ní I don't know, ní òyìnbó?
Oyin. Bẹ́ẹ̀ni now, bẹ́ẹ̀ni, hide and seek. I mean, wọn kì í kọrin sí o, but wọ́n máa ń ṣe hide and seek.
Ní okay, hide and seek. Eh, but okay, hide and seek náà ni yeah, hide and seek ni bojúbojú yẹn.
Hide and seek ní bojúbojú.
Yeah, that's really okay.
But wọn ò ní song, táwa ṣe ní song.
Ṣé ká kọ́ wọn ní orin bojúbojú? Kẹ́ lọ máa ṣe nílé.
Bẹ́ẹ̀ni.
Bojúbojú o,
Oh,
olóró ń bọ̀,
oh,
ẹ para mọ́,
oh,
ṣé kí n ṣe?
ṣì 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 ń ṣe.
Ẹni tó lóró bá mú apá jẹ.
Oh, ẹ dẹ̀ bá sáré, ẹ máa lọ, kí ni hide? Ẹ máa lọ hide, kọ́ máa, ẹ máa lọ sápamọ́, kọ́ máa rí yín.
Ẹ máa má lọ sápamọ́
Yeah.
kí ẹ máa rìn. So, ǹ tèmi sọ ni ẹni tó ń ṣe seeking, ẹni tó fẹ́ lọ máa wá àwọn èèyàn lá máa kọrin fún wọn.
Mm-hmm.
Then àwọn ọ̀dọ́ máa ṣe wò wò.
Ẹni tó bá ń wá ló máa sọ, oh, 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 ẹ wá sáré lọ.
Yeah.
But yeah, mo gbádùn bójúbójú nígbà tí mo wà kékeré, wọ́n ṣe gidi gan. Èmi, superior hider.
Èmi gan mo gbádùn ẹ̀ gan. Even though old kí ni Yorùbá, ó traumatize mi díẹ̀ nígbà tí mo wà ní kékeré.
I guess traumatized ó ní.
Nígbà kan, nígbà kan, I don't remember how old was I?
Ló máa sọ̀rọ̀ nígbà
Mo ọmọ ọdún 7, I think. Torí mi ì tí lọ sí secondary school nígbà yẹn. A lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mummy mi kan. Àwọn cousins mi tó kù dẹ̀ wá síbẹ̀. Wọ́n dẹ̀ nílé tó tóbi gan. So wọ́n ní freezer kan tó tóbi tó wà nísàlẹ̀. Cousin mi dẹ̀ sọ fún mi pé freezer yìí ò kò ṣiṣẹ́ o. So ìgbà tá à ń ṣe bojú, kò sí iná ńjọ́ yẹn, kò sí iná ńgbà yẹn. So ìgbà tá à ń ṣe, torí ẹ̀ náà la ṣe ń ṣe bojúbojú. So ìgbà tá à ń ṣe bojúbojú, èmi wá lọ sá sínú freezer tí ó wà nísàlẹ̀. Wọn ò dẹ̀ wá wá mi o.
Wow.
Ni wọ́n wá múná dé o, ní freezer ń tutù. Ọlọ́run ló wá ní pé kí aunty mi kankan wá ṣí freezer ẹ̀ ló wá rí mi tó wá ní, "Ah, kí ló tó fi ń hide nínú freezer àbí sápamọ́ sínú freezer? Ó mọ̀ pé ó wà dangerous ni." Mo ní wọ́n ní pé kò ṣiṣẹ́ ni. Ó sad gan. Ó sad. Bí childhood.
Ṣé ìwọ náà ò rí pé ibi tó wà ó ti ń tutù? Ṣé ìwọ tó wọnú ibẹ̀ fúnra?
But mo kàn rò bóyá mo mọ̀ pé tó bá ti wà kí ni fixated, tó bá ti wà fixated, èmi nǹkan tó wà lọ́kàn mi ni pé wọ́n ò tí ì rí mi, wọ́n ò tí ì mú mi o, kọ́ máa mú mi o, mo fẹ́ jẹ wọ́n pé ẹni tí wọ́n bá rí pé ó máa jẹ winner, mo dẹ̀ fẹ́ jẹ winner.
Inú ẹ̀ ń dùn pé wọ́n. Wow.
Oh my God. Torí èmi mi kì í kí ni win, mi kì í win games. Èmi mo máa ń tètè lose. Bí àwọn games tó máa ń le bí after round one, mi ò lẹ́mi ẹ̀, so mo máa sáré lose kí n má lọ jẹ gbá. Torí ẹ ni mo ṣe jókòó sínú freezer. Ọlọ́run ló máa yọ mí. Ọlọ́run, a mọ nǹkan tí a máa sọ léni ńsìn.
Wow. Wow. Ah, swag. Àwọn kí ni story? Àwọn story ẹ̀ máa ń lágbára.
Àwọn nǹkan tí ṣẹlẹ̀ sí mi. Oh God.
Àwọn story ẹ̀ máa ń lágbára. We had different childhoods.
Seriously.
Oh,
Ah, it's sad. It's sad.
oh my God, wow. But yes, ṣá. Ẹ̀yin tẹ́ wà lórí ètò, irú eré wo lẹ ṣe nígbà tẹ́ wà kékeré? Àwọn eré tá a ṣe ó sì pọ̀ jù báyìí lọ. But bójúbójú ló easy jù nínú gbogbo wọn tí mi tèmi ṣàròkà.
Ó pọ̀ gan.
And gbogbo wọn náà wọ́n máa ń lórin.
Bẹ́ẹ̀ ni,
Àwọn Yorùbá kò sí nǹkan tí wọn kì í tí wọn kì í ṣe orin fún.
òótọ́ ni. Forin sí, òótọ́ ni.
Ẹ́ gbogbo nǹkan wọn máa ń forin sí.
Òótọ́ ni, òótọ́ ni. Tó, no, torí o sọ̀rọ̀ nípa orin, mo wá rántí pé nígbà tí mo wà ní school, nígbà tí àwọn JS1, JS2 tá à ń ṣe integrated science, orin mo fi kọ́ elements of the periodic table torí wọ́n ní pé ká memorize àwọn its first 20.
Eh,
So ṣo mọ orin D'banj, Why Me? Òun la fi kọ́.
Mo mọ orin D'banj. Eh.
So a ṣe hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon.
Wow!
Oh my God. I've lived.
O ti gbé ayé náà.
Oh my God.
But to be, no, tá a bá ń sòótọ́ náà, o ò lè gbàgbé ẹ̀ because èmi gan mi ò rántí.
Nǹkan nǹkan tó mú mi rántí exactly. Mi ì ronú nípa ẹ̀ mọ́.
O ò lè gbàgbé ẹ̀.
Ó ti help me for a very, very long time. Ah, ayé mi o.
Bravo, bravo. Ah, superstar. Ní a máa parí ẹ̀ síbẹ̀ yẹn. Àwọn ọ̀rọ̀ tí kẹ mú, àwọn ọ̀rọ̀ tuntun tí kẹ mú kúrò láti tòní ni. A lè sọ eré, eré.
Eré.
Eré túmọ̀ sí the games àbí what else can eré mean? It's games not or playing. O lè ní pé mo, o lè ní pé mò ń ṣeré.
Playing, innit? Yeah.
It means I'm playing.
Ṣé nígbà tó kéré ní childhood?
Okay, nígbà tí mo kéré, yes, actually that's good. Yeah, nígbà tí mo kéré, ìyẹn túmọ̀ sí. So kéré means actually means small. Nígbà tí mo kéré means when I was small, aka childhood. But ẹ tún, yes, ẹ kọ́ orin bójúbójú, ẹ lọ ṣe pẹ̀lú, ẹ lọ ṣeré ẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín náà.
Mo like it.
Ẹ lè jẹ́ ká mọ̀,
Àbí you're never too old to ṣe bójúbójú.
never too old. Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section bó bá ṣe lọ. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí ìpàdé wa bí oyin.
Láyọ̀.
Dàbọ̀. And as usual, ẹ bá like, share,
Dabs friends.
Má lọ fẹ́ dé ṣakọ́, ṣe mọ̀ pé guy
subscribe, watch, all of the above.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
you must know where you from.
ATC.
Yorùbá ṣókí ṣókí ló ń sọ, so tẹ̀lé ọ̀rẹ́ méjì méjì tán kọ́.